Ní social secretary wa ní TAMPAN ní Ogun State. Bákan náà ni ọ̀gá wa tí wọ́n wà ní ẹ̀gbẹ́ wa ń bí, àwọn ní àmọ̀ sí
Onírùngbọ̀n mẹ́ta, babaláwo.
Adéwálé Alébíoṣù. Ẹ ṣe àdúpẹ́. Ọ̀gá wa làwọn jẹ́. It's one of our elder in Ogun State, sir.
Ológun.
Ológun.
Ògún pọ̀.
Àwọn lọ́jọ́ àwọn tí wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ wọn, Princess Ọláìtàn Ayọ̀pọ̀ lórúkọ wọn. Àwọn ní financial secretary TAMPAN in Ogun State. Actress làwọn náà. Gbogbo ìgbà náà làwọn náà máa ń kópa nínú eré orí ìtàgé. Bákan náà, màmá wa tí wọ́n wà ní ẹ̀gbẹ́ wa ń bí.
Ìyá ajá.
Ajẹ́.
Ìyá ajá. Ìyá ajá.
Fúnmi Ṣónọ́lá ní orúkọ wọn. Ìyá Ṣàkọlá máa ń pè wọ́n, ṣùgbọ́n role àjẹ́ yìí náà ni nínú fíìmù. Ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn, àwọn ni Assistant General Secretary TAMPAN in Ogun State. Orúkọ wọn ni Ṣẹ́gun Odùlájà. Actor làwọn náà, lọ́tún lọ́sì làwọn náà ń ṣe. Bákan náà, ẹni tí wọ́n wà ní ẹ̀gbẹ́ mi níbí báyìí, àwọn ni General Secretary TAMPAN in Ogun State. Orúkọ wọn ni Reverend Adesina Adesegun Emmanuel Ezali. Ní ọwọ́ tún mi ń bí sà, ó dá ń pé bóyá kí ní méjì ni tí wọ́n fẹ́ jẹ́ lónìí, because bí wọ́n ṣe wà yìí náà, àwọn ni Deputy Governor of TAMPAN in Ogun State. Prophet Dr. Baruwa. Èmi tí mo dẹ̀ mú mic dání.
Ọlọ́pàá.
Owólabí Àjàsá lórúkọ mi, sà.
Ọlọ́pàá.
Máa ń ṣe role ọlọ́pàá nínú fíìmù, sà.
Ta ló máa ṣe?
Thank you so much, sir. The most important thing tí ó gbé wa wá síbí lónìí, gẹ́gẹ́ bí a ti ṣe kọ ìwé ránṣẹ́ kó tó di tọ́jọ́ tòní sà, òun ni wípé ẹ̀yin bàbá wa, á wo àwọn ohun tí Ọlọ́run ti gba ọwọ́ yín ṣe fún àwọn èèyàn lọ́pọ̀lọpọ̀ níbi iṣẹ́ ìránṣẹ́ àti gbogbo ìrànlọ́wọ́ lọ́tùn lósì tó máa ń wáyé. Àwa deem fit even from Ogun State wípé, in fact, láàrin wa sà, Bọ́sì Arẹ́gbẹ́ṣọlá yìí, àwọn ni wọ́n suggest yín sà. Mú kàn ní kí n ṣe kéèyàn fún yín sà wípé so Adó Èkìtì ni sà ló ṣàjẹ́ kí n mọ̀ wípé ní ìjọba tá a fẹ́ bẹ̀rẹ̀ tá à ń ṣe lọ́wọ́ yìí o, bàbá wa ni òun fẹ́ kí a fi ṣe grand patron and spiritual father. Méjèèjì la combine papọ̀ sà. Ohun tó gbé wa wá nìyẹn. Thank you so much, sir. Ẹ ṣe àdúpẹ́ sà.
Ìjọ lè máa mú wá.
Bàbá mi sà, ìgbà tẹ́ ẹ bá ti fún wa wípé ká mú wa, I promise you, máa mú dé sà.
Ẹjẹ́ kọ́mọ̀ ẹ̀tọ́ ní kẹ́ mú wa.
Latin, bẹ́ẹ̀ni, that's our president. President TAMPAN nìyẹn worldwide. Yes, sir.
Àwọn méjì yẹn ni mo fẹ́ pẹ̀lú yín. Kí la fẹ́ ṣe next sí program wọn ní ìṣílẹ̀ church October.
Wọ́n á ṣe play, wọ́n á ṣe play.
October.
Wọ́n á ṣeré.
October ni ẹ máa wá. Ṣùgbọ́n nǹkan tẹ fẹ́ yẹn, Ọlọ́run ti gbà.
Wọ́n á ṣe ṣọ́ọ̀ṣì.
Brother, thank you, sir.
Thank you.
Thank you, Daddy. Actually,
Let's go.
Tí a bá ti wọlé bẹ́ẹ̀ yẹn sà, tí executive yẹn ti pé ní each state, Ọ̀yọ́ State, Ogun State, Lagos State, Ondo and so on and so forth like that. Nǹkan kan wà tí a máa ń ṣe láti tó jẹ́ àwọn national ni wọ́n máa ń ṣe fún wa, which is tí a pè ní inauguration. Of course, àwọn state bíi méjì mẹ́ta kan ti ṣe. Kwara State, wọ́n ti ṣe tiwọn. Sunday tó kọjá ní February 5, ó ní àwọn Ọ̀yọ́ State tí wọ́n ṣe tiwọn, tí gbogbo wa náà wà ń bẹ̀. Ṣùgbọ́n wọ́n ti ń request fún date tọ̀dọ̀ wa náà sà. Meanwhile, Mr. Latin from, bó tilẹ̀ jẹ́ pé ọmọ Ọ̀ṣun ni wọ́n, but Ogun State ni wọ́n ti ń practice, so Ogun State náà ni wọ́n wà. Wọ́n ti wá ń sọ wípé state tó jẹ́ ti Mr. President, ìgbà wo làwọn fẹ́ ṣe inauguration wọn? Àwa sọ fún àwọn national body wa wípé àwa ò ní date kan tá a fẹ́ mú, because wọ́n ti jẹ́ ká mọ̀ wípé April yìí ni all states gbọ́dọ̀ ṣe tiwọn, like àwọn.
Ẹ ṣáà tó ń bọ̀.
Sá.
Next week Saturday.
Ẹ daddy, òun náà ni mo gbẹ́nu lé náà sà pé ẹ̀yin gangan làwa jẹ́ kọ́ mọ̀ lọ́hùn wípé until tẹ́ bá ti fún wa ní date at convenient time tọ̀dọ̀ yín sà. Bẹ́ẹ̀ ni sà.
Mi ò ń jáde, máa jáde wá síbẹ̀. Mi ò ń jáde, ẹ máa wá síbẹ̀. Saturday kò ń ṣe léyìí o, ọ̀sẹ̀ tó ń bọ̀. Wọ́n lé ìpínlẹ̀ máa ṣe tán. Ó election Saturday lè lọ́ba dẹ̀ tí wọ́n ṣe ní Tuesday, Wednesday, Thursday, Friday, kò tí ì rí. Ẹ Friday, Saturday lè gọ́ tọ̀sẹ̀.
Upper week lọ.
Ẹ torí pé ah, mi ò lè kí n.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage.